Wọ́n mà ní ọ̀rọ̀ Ṣáńkó Ọláníyì, adẹ́rìn-ín-pọ̀ṣónú tó kú lójijì yìí kì í ṣojú lásán. Èyí làṣírí táwọn kan tú nípa ẹ̀. Ìjọba Làǹdẹ̀ ń wáyàwó, èyí nírú obìnrin tóṣèré náà ń fẹ́. Ṣé ẹ ti gbọ́ṣẹ́ tó lágbára tí Aishat Lawal rán sí àwọn olólùfẹ́ ẹ̀? Dayọ̀ Amusa náà fẹ́ gbàpótí ìbò, èyí níbi tó ń lọ. Àwọn ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àdúrà tí gbogbo èèyàn máa ń gbà náà ni pé nígbà tó bá dàsìkò téèyàn yóò bá máa jèrè gbogbo wàhálà rẹ̀ tó ti ṣe, kíkú má jà nítàn mọ́. Èyí lọ̀rọ̀ ikú ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú orí ayélujára ní Ṣáńkó Ọláníyì, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Shanku, ṣe jẹ́ àgbọ̀sọ̀gbánù fún ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tó sì ń ká ọ̀pọ̀ èèyàn lára. Kódà àwọn tí ó mọ̀ ọ́ pàápàá bara jẹ́ lórí ikú ọ̀dọ́mọkùnrin tó ga dáadáa yìí. Ìdí ni pé kò tí ì dàgbà rárá, ọmọ ọdún 25 péré ni. Wọ́n ní ikú tó pa á kò ṣeun rárá lásìkò tó ṣẹ̀ṣẹ̀ ń rọ́wọ́ yọ, tọ́lọ́run sì gbàdúrà rẹ̀, táwọn òbí rẹ̀ pàápàá ti ń dọ̀fun tòló lórí ọmọ wọn yìí pé yóò ṣètọ́jú wọn, tí àwọn ẹbí àtọ̀rẹ́ sì ń fi ń yangàn níkú já àgbà mọ́ wọn lọ́wọ́. Ohun tọ́pọ̀ èèyàn sì ń sọ ni pé ikú ọmọkùnrin yìí kì í ṣojú lásán. Wọ́n ló lọ́wọ́ nínú. Wọ́n nírú ikú ògòdì ẹ̀mí pin wo nìyí? Wọ́n nírú ikú wo ló ń pọ ọmọdé tí ògo rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í tàn? Àbí ńgbà tó jẹ́ pé kò tí ì pẹ́ rárá tó ra mọ́tò ọ̀hún ló sì fi rìnrìn àjò lójú ọ̀nà Ọ̀yọ́ sÓgbómọ̀ṣọ́, níbi tó ti ní jàǹbá mọ́tò ní nǹkan bíi aago 11 àárọ̀ nítòsí abúlé kan tí wọ́n ń pè ní Ọ̀ọ́lọ́ tó wà lójú ọ̀nà Ògbómọ̀ṣọ́ nítòsí Ọ̀yọ́, tó sì kú, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù tuntun yìí. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nú ọkọ̀ ọ̀hún àtàwọn èrò mọ́tò míì tó tún faragbá nú jàǹbá yìí wà lọ́sibítù lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tí wọ́n ń gbàtọ́jú lọ́wọ́. Gbogbo wọn ni wọ́n jọ gbé lọ sọ́sibítù. Iṣẹ́ kan ni wọ́n ló fẹ́ lọ yà nílùú Ògbómọ̀ṣọ́ títí tán fi dé bá a lójú ọ̀nà látàrí ìjàǹbá yìí. Ojú ọ̀nà ìlú Ògbómọ̀ṣọ́ tó ti dẹgẹrẹmìtì pẹ̀lú bọ́kọ̀ àjàgbé ṣe máa ń pọ̀ níbẹ̀, táwọn ọkọ̀ sì máa ń gbìyànjú láti ya ọkọ̀ míì sílẹ̀ kí wọ́n lè rọ́nà lọ níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Pẹ̀lú àwọn àwòrán tó tẹ akọ̀ròyìn wa lọ́wọ́ àtohun táwọn èèyàn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, a gbọ́ pé nígbà tí wọ́n ń gbìyànjú láti yọ ọkọ̀ àjàgbé kan sílẹ̀ ni wọ́n déédéé pàdé òmíì lójijì níbi ojú odò kan tí bíríìjì wà ń bẹ̀. Níṣẹ́ lọkọ̀ ọ̀hún sì gbá mọ́tò tí ọmọkùnrin náà àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wà nù rẹ̀ dànù, débi pé ẹgbẹ́ kan ìsàlẹ̀ bíríìjì ọ̀hún ni mọ́tò ọ̀hún balẹ̀ sí. Nínú àwòrán ọmọkùnrin yìí, bó tilẹ̀ jẹ́ pé kò sí àpá kankan lára rẹ̀, àwọn kan sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ṣọ́ọ̀kì ìṣẹ̀lẹ̀ náà ló ṣekú pa á lójijì. Níṣe ni ọ̀rọ̀ ikú rẹ̀ sì di àríyànjiyàn. Irọ́ ni, òótọ́ ni, títí di bá a sì ṣe ń sọ yìí ni ọ̀pọ̀ kò tí ì gbàgbọ́ pé ọmọkùnrin tó máa ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn olólùfẹ́ yìí ti kí ayé pó dìgbò ṣe. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ ni pé ọmọ àtàpátá dìde tó ń gbìyànjú láti jẹ́ èèyàn láyé lolóògbé yìí. Òun pàápàá sì máa ń fọ̀rọ̀ ara rẹ̀ ṣe àpẹẹrẹ inú àwọn àwàdà rẹ̀ tó máa ń ṣe pé ní bí ọdún 3 sẹ́yìn, òun ò ní jaṣọ mẹ́ta lọ tí ó sì sí ìrètí kankan, òun ò sì mọ̀ pọ́lọ́run lè wàá fìbùkún síṣẹ́ tí òun ń ṣe yìí. Ọdún 2021 ló bẹ̀rẹ̀ sí ṣe àwọn eré apanilẹ́rìn yìí. Ọdún tó kọjá sì ni ìràwọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí bú jáde pẹ̀lú eré apanilẹ́rìn kan tó ṣe, èyí téèyàn bíi 70,000 sì wò ní ọjọ́ kan ṣoṣo. Látìgbà náà ni ò ti bojú wẹ̀yìn mọ́, tó sì máa ń lo àṣàmọ̀ lóríṣiríṣi àti àwàdà láti gbé eré rẹ̀ jáde pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ míì tí wọ́n jọ ń ṣe é. Yàtọ̀ sí eré adẹ́rìn-pòṣónú tó ń ṣe, ọmọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ kópa nínú eré kan tí Fúnmi Awẹ́lẹ́wà ṣe, èyí tó pè ní Láńlẹ́yìn, tí ò tíì jáde sórí igbá ni. Nígbà tó ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ikú tó pa ọmọkùnrin yìí, òṣèré tí wọ́n tún máa ń pè ní Mọ́rílì, tóun náà jẹ́ aláwàdà ní, sọ pé bí mo ṣe gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni mo rán akẹ́kọ̀ọ́ tó wà nítòsí ọsibítù Bowen pé kó lọ́ọ́ bá mi wò ó. Ó sì sọ fún mi pé òun pàdé ọ̀rẹ́ rẹ̀ kan lọ́nà tó sọ pé ó ti ń gbàtọ́jú. A gbàdúrà, mo gbàdúrà, kí ló wáá dé báyìí Ọlọ́run? Gbogbo ìrora, akitiyan àti gbogbo agbára tó fi sínú gbogbo rẹ̀ náà ló ti wá di asán báyìí. Wàláì, ohun gbogbo ò tiẹ̀ nítumọ̀ mọ́. Ha! Ọkàn mi gbọgbẹ́ gidigidi. Fíìmù tá a jọ ṣe pàápàá kò tíì jáde. Gbogbo nǹkan yìí ò tiẹ̀ nítumọ̀ sí mi mọ́. Fíìmù kan tí Fúnmi Awẹ́lẹ́wà pè ní Láńlẹ́yìn lọmọkùnrin náà ti kópa, èyí tí ìrètí wà pé ìbá tún gbé ògo rẹ̀ yọ, ṣùgbọ́n tí ikú kò jẹ́ kó ṣeé ṣe báyìí. Ọ̀pọ̀ àwọn òṣèré àtàwọn olólùfẹ́ ọmọkùnrin yìí ni wọ́n ti ń dárò rẹ̀, tí wọ́n sì ń sọ bí àwọn àwàdà tó máa ń ṣe ṣe máa ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn, tí wọ́n sì máa fi ń pàrònú rẹ̀. Ṣé ẹ ti gbọ́ iṣẹ́ tó lágbára tí Aishat Lawal rán sí àwọn olólùfẹ́ ẹ̀?
Ọ̀pọ̀ àwọn alátìlẹyìn àwọn òṣèré ilé wa ni kò mọ̀ pé kì í ṣe pé nǹkan fi gbogbo ara rọrùn fáwọn èèyàn náà. Àyímọ́ tí kì í pọlọ́kọ̀ lóníkálukú wọn ń bá kiri, tí wọ́n sì ń gbìyànjú láti yọ láwùjọ pẹ̀lú oríṣiríṣi iṣẹ́ tí wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn tí wọ́n bá ti rí i tí wọ́n múra dáadáa, tí wọ́n wà sórí, tí wọ́n wà sọ́rùn, tí gbogbo rẹ̀ sì nǹkan tó tó tó, kò ní mọ̀ pé ọgbọ́n ni wọ́n ń dá sí, pákéjì ni wọ́n ń ṣe, kì í ṣe pé wọ́n kówó rẹpẹtẹ kan síbì kan. Ní báyìí, ọ̀kan nú àwọn òṣèré ilé wa tó ti mú iṣẹ́ oríṣiríṣi míì bíi kátàkárà, ká ṣe adarí ètò mọ́ iṣẹ́ tíátà tó ń ṣe, Aishat Lawal, tó ní ṣọ́ọ̀bù aṣọ ńlùú Ìbàdàn, ti jáde báyìí, tó sì ti bi àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n yéé máa dààmú àwọn pẹ̀lú bí wọ́n ṣe máa ń fojoojúmọ́ tọrọ owó àtàwọn nǹkan míì lọ́wọ́ wọn. Òṣèré tó níṣẹ́ ló gbóhùn lọ sílùú òyìnbó tóun wà báyìí sọ pé kì í ṣe pé nǹkan rọrùn fáwọn náà, ọgbọ́n làwọn ń dá tí gbogbo rẹ̀ fi ń jọra wọn. Ó lọ́pọ̀ àwọn tí wọ́n máa ń kọ̀wé sáwọn òṣèré pé àwọn ò tí ì jẹun láti bí ọjọ́ 3. Níbo ni wọ́n ti rówó tí wọ́n fi ra dátà tí wọ́n fi wá sórí ayélujára? Arẹwà òṣèré yìí ní àwọn èèyàn yìí kò ní pa mí o. Àwọn èèyàn kan lára àwọn èèyàn wa lórí ayélujára lè tọrọ ojú lọ́wọ́ èèyàn, wọ́n lè tọrọ ojú, wọ́n tọrọ kú. Àti kékeré ló ti máa ń bá wọn lọ tí wọ́n máa ń sọ yẹn. Ìtumọ̀ rẹ̀ rèé o. Ẹlòmíà lòun ò tí ì jẹun láti bíi wákàtí 46, ìyẹn ọjọ́ 2 sẹ́yìn. Níbo lẹ ti wá rówó tẹ́ ẹ fi ra dátà tẹ́ ẹ fi wà lórí ayélujára? Ẹ jẹ́ kí n sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn àjò tẹ́ ẹ máa ń rí tí mò ń ṣe yẹn, iṣẹ́ ni mo máa ń bá lọ o, bíi kí n lọ darí ètò níbì kan, kí n sì lo àǹfààní náà láti máa ṣeré mi kiri. Hey, ha, tẹ́ ẹ bá mọ ohun tá à ń là kọjá, ẹ jọ̀wọ́ ẹ yé tọrọ owó lọ́wọ́ mi. Èmi fúnra mi gan ṣì ń san àwọn owó kan, owó àjọ, owó alájẹṣẹ́kù, gbogbo rẹ̀ là ń dàpọ̀ mọ́ra wọn. Ẹ jọ̀wọ́ ẹ yé máa tọrọ owó lọ́wọ́ mi. Kẹ́ ẹ má tí ì rí i pé èèyàn rìnrìn àjò, ẹ ti máa sọ pé kí tọ̀hún ṣe léyìí, kó ṣe tọ̀hún fún yín. Ẹ má jẹ́ kẹ́rù máa bà mí láti gbé nǹkan sórí ayélujára. Ìdí nìyí tí mi ò fi ń gbé àwọn oníbàárà mi tó bá pè mí pé kí n wá darí ètò wọn jáde, nítorí níṣe lẹ máa lọ sórí ìkànnì wọn tẹ́ ẹ máa lọ máa tọrọ owó. Lẹ́yìn èyí ni Aisha gbàdúrà fún àwọn èèyàn rẹ̀ pé gbogbo àwọn olólùfẹ́ òun tí ẹ̀mí bábí àlà wà lára wọn, kọ́lọ́run mú un kúrò. Ṣé ẹ ti gbọ́? Ìjọba Làǹdẹ̀ ń wáyàwó. Èyí nirú obìnrin tí òṣèré náà fẹ́. Lẹ́yìn oṣù díẹ̀ tóun àti ìyá ọmọ rẹ̀ ti pín gàárì, tọ́rọ̀ náà sì mú oríṣiríṣi awuyewuye dání. Ọ̀kan nínú àwọn òṣèré ilẹ̀ wa tó tún máa ń ṣe àwọn eré kéékèèké tó fi máa ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn, ìyẹn Ìjọba Làǹdẹ̀ ti jáde báyìí o. Bẹ́ṣin bá dání, níṣe làátúngùn ló sì fẹ́ fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe lóun ti tún ṣetán báyìí láti fẹ́ ìyàwó míì. Ṣùgbọ́n kì í ṣe pé ọmọkùnrin náà fẹ́ fẹ́ ìyàwó kan ṣá o. Ṣé òwe Yorùbá náà ló sọ pé ohun tó ṣe ní lẹ́ẹ̀kan ò tún gbọdọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì? Ìjọba Làǹdẹ̀ ní ní báyìí òun ò fóbìnrin pupa mọ́ o. Ó jọ pé ìrírí rẹ̀ pẹ̀lú ìyá ọmọ rẹ̀ tẹ́lẹ̀ ló fi sọ eléyìí, nítorí èèyàn pupa ni. Ó lọ́mọbìnrin tó bá dúdú bíi kóró òṣìn lòun ń wá, ọmọbìnrin tí ò lọ́yàn tí ó sì nídìí lòun fẹ́ pàápàá. Làǹdẹ̀ ní ní báyìí mo tún fẹ́ dán ọ̀rọ̀ ìfẹ́ wò lẹ́ẹ̀kan sí o, ṣùgbọ́n irú obìnrin tí mò ń wá kò gbọ́dọ̀ ní ìdí tó tóbi, kò gbọ́dọ̀ lọ́yàn tó tóbi, kò sì gbọ́dọ̀ jọmọ pupa. Ó gbọ́dọ̀ níṣẹ́ gidi tó ń ṣe lọ́wọ́. Bí ò sì fẹ́ ọmọbìnrin tó máa sọ fún mi pé bébì jẹ́ ká lọ sí kílọ̀bù o, mi ì fẹ́ obìnrin tó bá máa ń lọ sí kílọ̀bù. Ó gbọ́dọ̀ jẹ́ni tó ṣe é rí mọ́ọ̀yàn, nítorí mo fẹ́ ṣègbéyàwó mi lọ́dún tó ń bọ̀. Látìgbà tó ṣèré yìí ti gbé ọ̀rọ̀ náà sórí ayélujára làwọn olólùfẹ́ rẹ̀ ti ń sọ pé ṣó fẹ́ni tí ó máa ṣe túsọ̀m, bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé àwọn ti wà nílé fún un. Àdúrà làwọn olólùfẹ́ rẹ̀ míì sì ń gbà fún un pé Ọlọ́run yóò tọ́ sọ́nà lásìkò yìí àti pé yóò rí obìnrin tí yóò fi lọ́kàn balẹ̀. Ó jọ pé iná èṣìṣì tí kì í jóni lẹ́ẹ̀mejì ni Làǹdẹ̀ fẹ́ fọ̀rọ̀ náà ṣe báyìí, pẹ̀lú bó ṣe lóun ò fóbìnrin pupa tó sì tún lóun ò fẹ́ èyí tó bá nídìí tàbí ọyàn, nítorí kò fẹ́ káwọn ọkùnrin míì máa wojú ìyàwó rẹ̀ tàbí kí wọ́n máa bàṣà ayé bẹ̀, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí èyí tó fẹ́ tẹ́lẹ̀ tó ṣàbíamọ lọ́ọ̀dẹ̀ rẹ̀ tó ṣèré kan àtàwọn èèyàn míì ń bá ṣe nǹkan pọ̀ lábẹ́ òrùlé ọkùnrin náà. Ṣé ẹ ti gbọ́ pé Dayọ̀ Amusa náà fẹ́ gbàpótí ìbò? Èyí lohun tó fẹ́ ṣe. Arẹwà òṣèré ilẹ̀ wa ni Dayọ̀ Amusa táwọn olólùfẹ́ ń pè níyẹ Olúwàfìrè wámírí báyìí náà fẹ́ díje dupò. Ẹ fọkàn ara yín balẹ̀ jọ̀ọ́, kì í ṣepò gómìnà tàbí gbákejì gómìnà Èkó ló fẹ́ dù ó, bẹ́ẹ̀ ni kì í ṣe tìpínlẹ̀ Ògùn tó ti wá. Ipò ẹgbẹ́ àwọn òṣèré tí wọ́n ń pè ní The Actors Guild of Nigeria ní Dayọ̀ ń gbèrò láti di gbákejì ààrẹ wọn, tó sì ti jáde báyìí láti sọ fáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n ṣàtìlẹ́yìn fóun, Kí wọ́n sì dìbò fóun láti gbé e dépò yìí. Òṣèré yìí lòun ti di àwọn ipò lọ́lọ́kan-ò-jọ̀kan mú nínú ẹgbẹ́ náà, tóun sì ṣe dáadáa, èyí tó tún mú kóun fẹ́ lọ fúnpò tó ga ju èyí tóun ti ṣe lọ. Nínú ọ̀rọ̀ àrọwà tí òṣèré náà kọ sáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ló ti ṣàlàyé pé Dayọ̀ Amusa ti ń sin ẹgbẹ́ yìí pẹ̀lú ìfarajìn gẹ́gẹ́ bí igbákejì alága ẹgbẹ́ náà ẹ̀ka tìpínlẹ̀ Èkó, ìyẹn nígbà tí Don Pedro jálága. Ó ti fìwà síwájú tí ò lẹ́gbẹ́ hàn. Ó jẹ́ni téèyàn lè rí nígbàkúgbà tí wọ́n bá fẹ́ rí i. Ó jẹ́ni tó kàkóyawọ́ tó sì ṣiṣẹ́ takuntakun. Ó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣèré, ó ti gbéré jáde, ó ti ṣolùdarí eré, tó sì ti ṣàtìlẹ́yìn fáwọn àgbààgbà òṣèré lásìkò tí wọ́n nílò rẹ̀. Bẹ́ẹ̀ ló ti ṣílẹ̀kùn àǹfààní àtàtìlẹ́yìn fún ọ̀pọ̀ àwọn òṣèré tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà nídìí iṣẹ́ tíátà. Bẹ́ẹ̀ ló ti fìtàn balẹ̀ pẹ̀lú bó ṣe mú ààlà tó wà láàrin àwọn òṣèré Yorùbá àtàwọn olóyìnbó kúrò pẹ̀lú àwọn eré tó gbé jáde. Ilẹ̀ Yorùbá ni Dayọ̀ yóò ṣojú gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé. Ó wáá rọ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ pé gbogbo wọn ni wọ́n kúkú mọ̀ pé Dayọ̀ ní àánú, ìtọ́jú àwọn ọmọ ẹgbẹ́ sì jọ ọ́ lójú. Nípa báyìí, bí wọ́n bá dìbò wọn fún un, wọn ò ṣàṣìṣe rárá. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ni wọ́n ti ń rọ àwọn èèyàn pé kí wọ́n dìbò fún òṣèré ọmọ bíbí ìlú Ìjẹ̀bú yìí. Wọ́n ló yẹ nípò náà. Bẹ́ẹ̀ làwọn kan ti ń kí kú oríire. Wọ́n láwọn mọ̀ pé yóò jáwé olúborí lásìkò ìdìbò ọ̀hún.